I have tried, I've really, really tried to push regardless. I've really, really tried to push regardless, but at this point, I'm weak. I don't know where I'm going to get the strength.
Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you. As you always come back to watch my video. My people, no be small thing. Una know say na different news na dey land for my table. And as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch am together with una. All right, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video. My people.
Màá bẹ̀rẹ̀ pẹ̀lú eléyìí tó dùn mí. Tó dùn mí. Ìrírí tí mo rí tó dùn mí gan ni pé, ṣe rí gẹ́gẹ́ bí obìnrin, téèyàn bá ti ṣé àmúbọ̀, téèyàn bá ti, téèyàn marriage, tó bá
Téèyàn bá ti ṣì í mú níbẹ̀rẹ̀ ayé.
Ah, ẹ wo, oore ọ̀fẹ́ nìkan ni. Oore ọ̀fẹ́ nìkan ni. Mi ò gbàdúrà single motherhood for anybody. Kò easy. Ah, kò easy o. Shout out to all the single mothers out there. Kò easy. Kò easy. So, and then mi ò, ṣé rí, mi ò, ìgbà tí mo wà ní kékeré, mo ò rò pé bí ọ̀rọ̀ ilé ayé mi ṣe máa rí nìyẹn.
Àdúpẹ́, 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 àdúpẹ́. Àdúpẹ́, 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 mama.
So, Ṣé mọ̀? Ìyẹn gangan ni ìrírí tó yẹ pé, ah, tí bá rò wọ́n pé, ah, ah, pọ̀ pẹ̀lú gbogbo ẹ̀, ayọ́pẹ́ yọ.
Àdúpẹ́.
Ayọ́pẹ́ yọ. Bóyá ká ní mo ṣì wà lé bàbá ọmọ mi alákọ̀ọ́kọ́ yẹn, wọn bàbá mọ ẹni tó jẹ́ Mercy Aigbe. Because kò ní gbà. Ṣé mọ̀? So ayọ́pẹ́ yọ bọ̀, ah, nígbàkúgbà tí bá jókòó, tí bá rò, ó máa ń dùn mí pé, ah, kì í dẹ̀ ń ṣe bí mo ṣe, tí bá ní kí tún ọ̀rọ̀ ìrìn àjò mi tò. No, I'm not, I don't want this, I don't want that route. I want that route. So, èyí tó dẹ̀ máa ń dùn mọ́ mi jù, àìmọye ìrírí tí mo ti rí tó dùn mọ́ mi, ẹ mọ̀, àìmọye.
ṣùgbọ́n
But èyí tí mo fẹ́ ò fi ipò really dùn mọ́ mi gan, tó dùn mọ́ mi jù ní ọjọ́ tọ́mọ mi graduate.
Ah. Ọmọ tẹ́ ẹ dá tọ́.
Ah, ní yunifásitì ìlú òyìnbó.
Ah.
My people, for those of una wey be say una wan buy African food and una dey wonder say how una go take get African food within 3 working days, my people, you are in the right place. Una see me so, na my own I just receive. So na me contact Zainab Tuban, say, "Zainab Tuban, send me African food." My people, within 3 working days, Zainab Tuban don deliver. For those of una wey be say una wan buy egusi, una wan buy crayfish, una wan buy egusi, una wan buy ogbono, una wan buy snail, abi una wan buy pomo, all of them na through Zainab Tuban na una go fit get am. Make una no worry, una dey in the right place. For those of una wey be say una still wan buy turban, una wan buy turban, na Zainab Turban na im dey do am by herself. She dey sell am for wholesale price. She dey deliver worldwide. If to say you wan still buy, you no get cloth to take wear that turban, Zainab Turban go still do wetin? Go still buy and join am for you. For that turban aspect, na Zainab Turban na im dey do am by herself. Na im make she dey sell am for wholesale price. For those of people wey be say una wan sell am for abroad, abi una dey for Nigeria, wey be say una wan buy am for house, una wan dey use am take do owambe, abi una wan just buy am many, make una take do anko for una party. Yes o, na Zainab Turban na im go fit buy, na im go fit sell turban for you for wholesale price, because na she dey do am by herself. When it comes to African food, she dey deliver worldwide. When it comes to kaftan, she go help you out. When it comes to different kind of auto gele, both turban o, everything o, na for Zainab Turban place na you go fit get all these things wey be say I mention. Contact Zainab Turban and thanks me later.
Ah, èmi ni mo mọ bí mo ṣe ń ṣẹ́ náírà sí dọ́là. Ah, inú mi dùn, inú mi dùn, inú mi dùn pé Ọlọ́run ràn mí lọ́wọ́. Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ because it's a dream, nǹkan tí mo fẹ́ ni. Ọlọ́run dẹ̀ jẹ́ kí ó wá sí ìmúṣẹ.
Ṣe àdúpẹ́.
One of ìrírí tó jẹ́ kí inú mi dùn gan ni.
Ọlọ́run ṣeun. Ǹjẹ́ ní àmọ̀ràn tí ẹ lè bá mi fún àwọn tó jẹ́ wípé wọ́n rin irú ìrìn yẹn ní ìsìn?
Ah, ṣe rí topic single motherhood, mo máa ń wà very emotional about it because, ah, ẹ wo, kò easy, kò easy. It takes a lot psychologically, emotionally, financially, ah.
Morally pàápàá, owó onírẹ́ ní ọ̀gí ẹ́.
Gbogbo ẹ̀. Ah, ẹ wo, tó mo ṣe ní single mothers, shout out to you. Take care of yourself. Take care of your mental well-being. Ó wà very important because téèyàn bá wà okay lèèyàn ṣe lè tọ́jú ọmọ. Tó bá wà okay mentally, ò lè tọ́jú ọmọ. Whatever pain, whatever hurt that it is that ever feel in your heart, let it go. Ó hard láti let it go, but you gotta let it go because that's the only way that you can move on Well and positively.
You know. on.
Focus on yourself, focus on your work, focus on your kids pẹ̀lú Ọlọ́run Ọba.
Adélẹ̀ lérí.
But whatever it is, don't hold on to it. Don't, ẹ má jẹ́ kí bitterness kó jogún nu heart yín.
Kó jọba nínú ọkàn yín.
Kó jọ sorry Ṣé mo ẹ má jẹ́ kó jọba nu ọkàn yín because tó bá jọba nu ọkàn yín, ẹ máa fi emotions take a wrong decisions tó lè tún affect yín mọ́. Ẹ béèrè fún oore ọ̀fẹ́ Ọlọ́run láti ẹ̀mí ìdáríjì láti let go gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀. Kẹ́ wá jẹ́ kí Ọlọ́run kó gbàkóso, kó ṣiṣẹ́ ọwọ́ ẹ̀.
Àdúkẹ́, ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣeun. Olóòtú.
Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣeun. Ẹ ṣeun, ẹ ṣeun.
Ọmọ bo ni yín?
Ọmọ Edo State ni mí. Benin, ọmọ Benin ni mí.
Benin. Níbo nílùú ọkọ yín?
Kwara.
Níbo ní Kwara?
Oro.
Òrò nígbà mi bàbá ti fẹ́ ní ẹlẹ́ni sílẹ̀ wá láìpọ̀ ó ṣe kò sí àwọn kankan bẹ́ẹ̀ yẹn tẹ́ ẹ dojú kọ.
Olóòtú, ẹ jẹ́ wá sọ̀kan fún yín tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ lénìí. Ọkọ mi gan fúnra wọn ni wọ́n fẹ́ ṣe. Ṣé mo wá tí a ṣe fíìmù Ada Ọmọ Daddy, most times producer, àwọn actors nínú fíìmù la máa ń lò La fi ń ṣe polówó.
Ló máa jọ.
Nígbà tá a bá pélé, òun máa ń London, tá a bá pélé, ọkọ mi fúnra lọ́wọ́ pé, "Babe, mo wà ń bí, ṣé kò sí nǹkan tí mo lè ṣe ni?" Ṣé kò sí? Àwọn gan ló máa ń jíjà mi ṣé gbogbo wọn tẹ̀rí yẹn, ah, àwọn gan ló wọ́n máa ń gbádùn ẹ̀, àwọn gan ló ń jíjà mi, àwọn gan ló máa ní, "Ó yá, ó yá, ó yá, jẹ́ kí n ṣe báyìí, jẹ́ kí n ṣe báyìí, jẹ́ kí n ṣe báyìí, jẹ́ kí n ṣe báyìí." So he's just a very supportive person. So ẹ mọ̀, àwọn náà dẹ̀ ti di celebrity nsìn.
Báwo Bẹ́ẹ̀ ni, owó ti di star o.
Kódà gan wọ́n lọ bìkan lánàá lọ́wọ́ pé, ah ah, ó rẹ̀ pé mo tún ti celebrity ju ti tẹ́lẹ̀ lọ. Gbogbo èèyàn kàn wá ń yọ fóònù, wọn ń ya
Bá mi ya fọ́tò, ó ti dójú ẹ̀.
Àwọn èèyàn sọ pé ìyàwó mi ní celebrity mi ní celebrity.
Láyé, àwọn kan ti di celebrity.
Ẹ̀yin Gen Z alájì, ẹ̀ wọ́n ti di celebrity.
Celebrity ni.
So
Ẹ báwo ló ṣe máa wá rí lára tiyín táwọn èèyàn bá sọ pé, "Ah, Mercy ti sọ́ di gbẹ̀wù dání. Ah, Mercy ti gba Sátidé lọ́wọ́ ẹ̀, ó ti gbé Sunday lé lọ́wọ́"? Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, báwo lẹ ṣe máa ń ríro sí nínú ilé pé ọkọ mi wo, kí ni mo ṣe fún wí? Báwo ló ṣe máa ń rí lára yín?
Olóòtú, ṣe rí, ariwo ọjà ni. Ẹni tí wọn bá ń bá nájà lèèyàn ń wá. Ariwo ọjà ní gbogbo, ṣe rí, side talk ní gbogbo eléyìí ń sọ, eléyìí ń wí, because ẹ bá ní kẹ́ ẹ wò dáadáa, àwọn tó ń sọ̀rọ̀ ẹ̀ náà, báwo láyé wọn ṣe rí?
Èyí táwọn ń ṣe yẹn.
Tẹ́ bá tún ní kẹ́ jókòó kẹ́ wò dáadáa, nítorí mo jẹ́yàn mímọ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
So àwọn èèyàn, definitely àwọn èèyàn máa sọ̀rọ̀, and then tí wọ́n bá ń ṣe nǹkan tó dáa làwọn èèyàn máa ń sọ̀rọ̀. Tó o bá jẹ́ èèyàn, o ò lè jẹ́ topic. You have to be at the top to be a topic. Tó o bá jẹ́ èèyàn, àwọn èèyàn ò lè sọ̀rọ̀ ẹ̀. Ṣé rí nǹkan tí àwọn èèyàn fi ní sọ̀rọ̀ wà, ó lọ́ máa jẹ́ ká rí.
Àmín o.
That means o ò jẹ́ èèyàn, ò relevant nìyẹn. Gbogbo wọn yẹn kò ṣe fẹ́ gbogbo míì tí bá fẹ́ rẹ́rìn, máa kọ́ lọ sí comment section, máa kàn máa rẹ́rìn, mi máa ń rẹ́rìn ni. No, I'm not kidding. Gbà mí máa rẹ́rìn, máa roll lẹ́lẹ̀ ni.
Kò kí ń dùn yín, kò ń ta yín lára.
dùn ta ni Lọ́rọ̀ téèyàn tí mi ò mọ̀ sọ sí mi, ẹni tí mo mọ̀ nǹkan tó bá sọ̀rọ̀ sí mi gan-an, in fact, kò tiẹ̀ ṣe kọ́kọ́ lára mi, àfi tó bá bá the other side of me, tó bá dúró sí mi wájú, tó bá sọ̀rọ̀, wàá nǹkan tó bá wá, wàá rí. But ẹni tí mi ò mọ̀, tí mi ò mọ̀ rí, tí mi ò mọ̀, wàá wá sọ̀rọ̀, àwa dùn mí, ah, wàá try gan. Ah, wàá try gan.
Àgbékẹ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tán bá ní ọkọ tiwọn kì í fi bẹ́ẹ̀ jáde sí orí ẹ̀rọ alátagbà. Báwo lẹ ṣe ṣe tí ọ̀rọ̀ ìgbéyàwó yín tó wá fi di ohun àmúsọ níbí, ohun àmúsọ lọ́hùn-ún? Báwo lẹ ṣe ṣe tó fi di bẹ́ẹ̀?
Yeah, ṣé mo gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀ nígbà tí mo dáhùn ìbéèrè tẹ́ ẹ kọ́kọ́ béèrè. It's because I'm a celebrity. Ṣé mo téèyàn bá jẹ́ celebrity, àwọn èèyàn fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nílé ayé ẹ̀.
Èèyàn.
Àwọn èèyàn fẹ́ mọ bó ṣe ń ṣe, bó ṣe ń jẹun, bó ṣe ń ṣe gbogbo ẹ̀. So
Ibi tó lọ́hùn dá wá sí nìyẹn.
bẹ́ẹ̀ ni nǹkan tó fi Yeah, nǹkan tó fi jáde nìyẹn. And then as a celebrity or if you want to be a public figure, yẹn láti ní thick skin to a lot of things. So kò ṣe kò rí bó ṣe jẹ́.
Kò jẹ́ bákan.
Kò jẹ́ bákan.
Kò jẹ́ bákan, baby.
Kò jẹ́ bákan.
Kò jẹ́ bákan, baby. Ah, ó dáa. Gbogbo àwọn ìdojúkọ tẹ́ ẹ rí nínú ìgbéyàwó yìí, báwo ló ṣe rí lára yín? Ṣé kò máa jẹ́ kẹ́ ẹ dárò pé ṣé mi ò ní sá lọ báyìí? Ah, àfọkọ àfọkọ ṣe wá dogun bí kẹ́ ẹ fẹ́ sá lọ mẹ́gbọ́n mi lọ́wọ́, á wá yín wálé o.
I go nowhere. Sá lọ bò ó, mo sá lọ lọ. Ah, ah.
Ẹ mọ̀ pé lómi ó máa nǹkan máa ń tètè sú wọn pé pọ̀ jù fẹ́lẹ́dàá
Ṣẹ́rẹ́ mi challenge gan lè ó máa ń jẹ́ kí gbogbo tèmi le.
Ah, ọmọ líle.
Bẹ́ẹ̀ ni, challenge ó máa ń jẹ́ kí gbogbo tèmi le. Ṣé mo pé tí o bá kọ́ wà, ṣé àdúrà kan tí mo máa ń gbà ni pé àdánwò tó máa borí wa, k'Ọlọ́run má gbé
bá wa.
Ayé kí ọkọ wà ní ayé kó má rí one or two challenges, ó máa wà boring gan, kò ní jíjẹ ẹ̀, kò ní jẹ́ kó súnmọ́ Ọlọ́run gan. Bẹ́ẹ̀ ni. So ṣé ní tí o máa ń rí challenges tó súnmọ́ náà, tó di Ọlọ́run mú, tó borí ẹ̀, in fact ìwọ gan tó wọ́n máa borí challenges ẹ̀, wàá fi mọ̀ pé yeah, wàá tún ga. Bẹ́ẹ̀ ni. So there is nobody that does not have their own challenges. Well, àwọn tó comment yẹn náà, wọ́n ní nǹkan tó ń Gbogbo èèyàn ní ayé yìí ló ní one or two other things tó ń rán.
Tó ń bá rán. Tó ń rán.
So olúkálùkù ló lágbélébù títì, and then ọ̀tọ̀ọ̀tọ̀ lágbélébù wa.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà máa ń pè mí pé kí ni Mercy fẹ́ fi marriage ṣe? Ó ti bímọ méjì, ṣé kò bá àwọn ẹgbẹ́ tó jẹ́ pé wọ́n ti wà ní industry, àwọn náà ti lọ́mọ ni, kí ló dé tó lọ fọ́kọ? Kí ló fẹ́ fi ìgbéyàwó ṣe? Èmi dẹ̀ máa sọ pé àwọn ẹlòmíì fẹ́ràn láti wà lábẹ́ ọkùnrin, àwọn ẹlòmíì fẹ́ràn láti máa rìn kiri. Irú obìnrin wo lẹ̀yin jẹ́?
I love love and And I love family.
Lover
That nítorí ẹ̀ tẹ́ bá wo a lot of my films, I delve into family stories, love, unity, forgiveness. Èmi ò ń ṣe tó múlé ayé le. So I love love, I love, and then èèyàn tí mo jẹ́, mi ò ń ṣe tó ń rìn káàkiri per se. Mi ò mo like kí wà pẹ̀lú èèyàn kan. Mo dẹ̀ like kí wà, kí ní family, kí lọ́kọ, kí wà lábẹ́ èèyàn. So torí ẹ̀ ni nǹkan tẹ́ sọ yẹn, a lot of people, even some of my family members were like, "Ah, kí ló tún fẹ́ marry fún oṣù ọmọdé náà, quarter to 50, kí lẹ̀ ń wá káàkiri, kí ló kankan?" Mo dẹ̀ wọ́n pé olúkálùkù ló mọ nǹkan tó fẹ́, olúkálùkù ló mọ nǹkan tó jẹ́ priority fún, olúkálùkù ló mọ nǹkan tí ó tó like, nǹkan tó ní passion fún, nǹkan tó wọ́n fẹ́ lè má jẹ́ nǹkan tí mo fẹ́. Èmi mọ nǹkan tí mo rí, èmi mọ nǹkan tí mo fẹ́. So mo jẹ́ èèyàn kan tó like àti ní adé orí, tó dẹ̀ like àti lọ́kọ. So
Ọlọ́run á pèbè nílé yín dọjọ́ alẹ́ lágbára Ọlọ́run bá mi. Ẹ̀yin èèyàn wá ń lé, irú obìnrin wo lẹ́yìn? Ṣọ́mọ líle lẹ́yìn àbí gíràn? Méjèèjì lèmi, mo tún jẹ́ lover girl, ẹ̀mú kan bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká padà sí bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò ògo yìí, iṣẹ́ eré orí ìtàgé. Ẹ kì í ṣọmọ Yorùbá. Ṣé sinimá Yorùbá lẹ fi bẹ̀rẹ̀ ni àbí tolóyìnbó?
Mi ì ṣọmọ Yorùbá, àmọ́ Èkó ló bí mi sí. Èkó ni mo dàgbà sí. Torí ẹ̀ náà ni mo ṣe mọ Yorùbá sọ dáadáa bẹ́ẹ̀.
tó pọ̀
Although nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ Yorùbá, Yorùbá mi ò dán mọ́rán tó yìí o. Ọ̀ṣẹ́ mọ̀ èdè téèyàn bá ṣe ń sọ, èèyàn Bẹ́ẹ̀ ni.
ló máa yé èèyàn sí i.
Ìgbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, ó kẹ́ jẹ́ kí throwback sí nígbà tí mo fẹ́ ṣiṣẹ́ yìí. Mo lọ sí iléèwé gíga yẹn, university, accounting ni mo ṣe.
lẹ́ẹ̀ka
Mo kọ́ lọ sí polytechnic, accounting mo ṣe. So ó wá yẹ kí n ṣe HND mi, àmọ́ mo wá rí admission sí University of Lagos for theatre arts, creative arts là ń pè ní University of Lagos. Bàbá mi tí wọ́n ti dolóògbé sí, kọ́lọ́hún túbọ̀ máa bá mi tẹ́ wọn sáfẹ́fẹ́ rere.
Bàbá mi wá ní láíláí, ọmọ àwọn kankan ò lè ṣe Tíátà.
Tíátà.
Aṣẹ́wó ni wọ́n gbá kọ, àwọn ń ṣe kíní kan. Mélòó ni wọ́n lọ máa ń jókòó sílé ọkọ? Mélòó ni ọkọ bàbá mi ṣàfàrígá pé àwọn ò ní gbà. Mo ní láti lọ pe àwọn uncles mi kó wá bẹ̀bẹ̀ pé kí bàbá mi tó gbà pé kí ṣe creative arts, which is theatre at University of Lagos. Nǹkan tí bàbá mi máa sọ ni pé ìlú yìí kò ṣáà ṣe nǹkan tó bá kà náà ló máa fi ṣiṣẹ́. So tó bá ti ka Theatre art tán, wà ṣáà lọ wábì kan ṣiṣẹ́, èmi ò sì ní ṣe fíìmù náà.
Kà á tán.
Mo ṣáà dúpẹ́ pé wọ́n gbà pé kí tẹ̀ ọkọ ṣe.
Kẹ́ tiẹ̀ kà á.
So bí mo yẹ kà, mo kà, mo yege, mo kúrò. Wọ́n wá bá mi wáṣẹ́ sí bank, mo wá ṣiṣẹ́ bank.
Ẹ padà sí di accounting nìyẹn.
Bẹ́ẹ̀. Mo wá ṣiṣẹ́ bank. Àmọ́ ṣé wá rí kinní kan ni pé ẹ permit mi láti lo English really because mi mọ bóyá ń pe passion ní Yorùbá. Nǹkan tí o bá ní passion fún, tí o ò bá tí achieve ẹ̀, wàá máa wà restless. Ẹ mọ̀, inú ẹ̀ ò ní dùn délẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ sí mi nígbà tí mo ṣiṣẹ́ báńkì ní ṣe mo ti bá dé láti ibi iṣẹ́, tí bá wà àwọn èèyàn ní orí tẹlifíṣàn, ọkọ mi máa sọ pé, "Ah, ibi tó yẹ kó wà ní ibi tó belong sí ní ibi tó."
orí tẹlifíṣàn,
So ọjọ́ kan mo kàn tiẹ̀ jókòó, mo wá, mo ṣàbẹ̀wò sí máa lọ fún audition, but mo wá rí i pé iṣẹ́ mi ò really fàyè gba audition. So ọjọ́ kan mo kàn jókòó, mo kàn resign.
Eh?
Ṣẹ̀gbọ́n, mo kàn resign. Ìgbà yẹn mo dẹ̀ ti bímọ.
Ẹ ti ríṣẹ́ mi.
Mo ò ríṣẹ́ mi, mo kàn resign. Mo kàn tiẹ̀ wò pé, "Let me follow my heart." Ìgbà yẹn mo dẹ̀ ti wà ní, mo ti jẹ́ single mother.
Ah, ah.
So kí lọmọ mi máa jẹ, kí ni, mo ṣáà máa ń lọ fún audition. Mo wá lọ fún audition iṣẹ́ kan, bọ̀bọ́ yẹn náà ti dolóògbé ńsìn, kọ́lọ́run tẹ̀wọ̀n náà sáfẹ́fẹ́ rere. Mo wá lọ fún audition. Ìgbà yẹn ó níbi kan tá a ti máa ń pàdé ní Sùlẹ̀, Winnie's Hotel. Ibẹ̀ làwọn
Onífíìmù òyìnbó máa ń pọ̀ jù.
fíìmù tí máa ń pàdé, tá a máa mọ
ara wa, ẹ máa máa ara yín.
Yes. It's opposite, the place is opposite Winnie's. So ìtòrí àṣà máa ń pè, akọ̀ máa ń pè bẹ̀ ní Winnie's.
Winnie's ni.
Níbẹ̀ iwájú Winnie's ló wà. So ibẹ̀ la àwọn máa mọ ibi tó audition wà, ibi tá a ti lè lọ kíní kan. So mo ṣáà lọ bẹ̀, wọ́n ṣáà ní àìní yìí ó ṣe fíìmù kan gba yẹn, fíìmù yẹn òkìkí ẹ̀ kan milẹ̀ dáadáa pé ó ṣe audition.
Ó milẹ̀.
Mo ṣáà lọ, mo ṣáà lọ lọ lọ. A ṣe stage one, a ṣe stage two, mo ṣe stage three. So wà tó wá yá, mo á lọ, mo ṣáà pass. Bàbá yẹn wá pè mí sínú ọ́fíìsì ẹ̀ pé director ni wọ́n ní lè fún mi ní role yẹn pé because wọn ò mọ̀ mí rí.
Ah, ah. Lẹ́yìn tẹ́ ti pass.
Three stages audition ni mo ṣe. Mo bá ní báwo ló ṣe fẹ́ mọ̀ mi tí mi ti ṣiṣẹ́? Màá tàtẹ̀ ṣiṣẹ́ kẹ́ tó mọ̀ mi. Màá ṣàṣiṣẹ́ kí tó dé èèyàn mímọ̀.
Àbí?
Mo ní àti pé gbà tẹ́ mọ̀ pé ẹni tó èèyàn mímọ̀ lẹ̀ wá, kí lẹ̀ ń pọ̀ audition fún?
Kí lẹ tẹ̀ tí wọ́n ń dè mí láàmú fún?
Tí a máa ṣe wàhálà tí mò ń lọ, tí mò ń bọ̀, tí mò ń para sí olè rí káàkiri. Ló bá ní nǹkan tó ń jà láti sọ ni pé ká ní mo súnmọ́ òun dáadáa, iṣẹ́ mọ̀ mi bá bóyá àwọn bá ti mọ̀ mí dáadáa, mo ní à súnmọ́ yín bíi ti báwo. Ó ṣe ní ẹ ó yẹ kó ti yé mi náà, mi ṣọmọdé. Ìgbà yẹn mo dẹ̀ ṣì máa ń hot, ṣe mọ̀, mo ṣì young ìgbà yẹn. Ìsìn mo ti kà á, mo ti kà. Ṣé wọn tí mo ṣe? Ṣe rí script wèrè tán ní kíkà, mo kàn ya gbogbo ẹ̀ sórí table pàpẹ́ ẹ́ ṣé wà okay. Mo kàn ya, mo kàn sọ́nu, mo ní if that is what you are saying, mi ò ṣe. Mo kàn bínú jáde ni. Wọ́n wá gbà and wọ́n wá ń fíìmù iṣẹ́ yẹn, wàtí wọ́n wá ń fíìmù iṣẹ́ yẹn, ẹ̀yàn tó wá padà cast role mi kò wá ṣe dáadáa tó mi. Wọ́n wá ń pè mí láti location VGC lọ sí fíìmù lọ́dún náà lọ. Wọ́n bá ń pè mí, àkọ́kọ́ ní ṣe kì í lọ, but ṣé mo gba ẹ́, mo ṣì ọ́ mọ̀ pé mi ò lọ.
Ah, ah. Wọ́n pè yín padà, ẹ dẹ̀ lọ ṣiṣẹ́.
Wọ́n tún wá pè mí. Mo lọ o, mo wò pé kí ni wọ́n láwọn kí n máa bọ̀ báyìí báyìí, mi ò lọ, mi ò lọ. Ṣé mo oríṣiríṣi ó ní location náà kan tí mo lọ tẹ́ pé ìgbà yẹn mo ní mọ́tò. I shoot fún ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 2, 2 weeks nìyẹn. I shoot fún ọ̀sẹ̀ 2, ó ní mọ́tò mi ni mò ń sùn. Wọn ò fún mi yàrá, wọn ò fún mi lówó oúnjẹ. Gbà tó máa fi ṣe tán tí mo lọ lé, ₦5,000 lọ kó lé mi lọ. Lémi tí mo ti ṣiṣẹ́ ní bank.
Tẹ́ ẹ pátì.
Tí mo nílé, ìgbà yẹn mo ti ń dá gbé three bedroom apartment.
Pẹ̀lú ọmọ lọ́wọ́.
Pẹ̀lú ọmọ lọ́wọ́, ₦5,000 lọ kó fún mi.
Fọ́sẹ̀ 2.
Bẹ́ẹ̀ ni, mo bú sẹ́kùn ni pé ṣé mi ò ti ṣi
iṣẹ́ yàn báyìí.
Ìgbà ọjọ́ yẹn mo sunkún for 2 days, fún ọjọ́ 2 mo fi sunkún. Mo dust certificate mi padà ní pé ṣé mo ò ṣe, mo ì ṣe mọ́.
Irọ́ ni.
Bẹ́ẹ̀ ni, a lot of challenges nígbà tí mo ṣe bẹ̀rẹ̀, but ọpẹ́ ní fọ́lọ́run pé ìrírí ni gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
And àwa dúpẹ́ ibi tá a wà lénìí.
Àdúpẹ́.
Àánú la rí gbà, oore ọ̀fẹ́ la rí gbà pẹ̀lú a lot of hard work àti pé mi ò give up. Ṣe mọ̀.
My people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video.
Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.